Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sunkún síta, nígbà tí wọ́n gba mandate tí gbogbo òlú fún wọn lọ́wọ́ wọn, gbogbo èèyàn ní sọ pé Tinubu ń bọ̀, Àtíkù ń bọ̀. Pé bá kéde ẹ̀mí kan tí wọ́n mọ̀ tẹ̀ ni pé Sọ́bàsánjọ́ náà sá ń bọ̀, Sọ́bàsánjọ́ náà sá ń bọ̀. Bàbá Ládọjà sì tẹnu mọ́ pé Adédìbú kọ́ ló yọ mí, Akálà kọ́ ló yọ mí, Ọbásanjọ́ ló yọ mí nígbà náà. Abẹ́yẹ èèyàn ti gbàgbé ni. Ìtumọ̀ ni pé Bàbá Ládọjà mọ̀ pé wọ́n yọ àwọn lọ́nà tí ò tọ́, wọ́n jẹ ojú àwọn, wọ́n tẹ àwọn mọ́lẹ̀, wọ́n fìyà jẹ àwọn, ṣùgbọ́n àwọn ò lágbára lórí ẹni yẹn lásìkò yẹn nítorí pé ààrẹ ni, ó ṣe tó wù, ó sọ rẹ̀ di ọlọ́run láwọn lórí. Ṣùgbọ́n kàkà kí wọ́n balẹ̀ jẹ́, wọ́n ń bá àwọn tí wọ́n balẹ̀ jẹ́ sọ̀rọ̀. Ṣe é fẹ́ gbọ́? Tí bàbá Ládọjà bá jáde ńjọ́ náà pé á dàrú ni o, mọ̀ pé tí bàbá ó ti gbadé, wọ́n ti sún ná. Ibi wọ́n ti ṣe eré ẹ̀yẹ fún bàbá Ládọjà lálẹ́ yìí, wọ́n lè ti bà á jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣeré fún bàbá lálẹ́ òní, wọ́n lè ti kú. Àwa náà ta ní rédíò tá a fi ń gbé tí wọ́n ń ṣe lárugẹ, a lè mọ́ wà mọ́. Tó bá jẹ́ pé bàbá yẹn yarí kan lè ń gbà náà pé òun ọ̀sà àdàrú ni. Ọkọ̀ tó wá gbé ìdùnnú tọ́tọ́ sí bàbá ń lọ ńjọ́ kínní àná tó já ìbànújẹ́ lẹ̀, tí gbogbo àwọn olólùfẹ́ Ládọjà ń sunkún, àwa ọmọ tínú wa ń bàjẹ́. Kì í ṣe pé ikú ònípò kọ́ ló ń bà wá nú jẹ́, tọ́ra àmọ̀ pé wọ́n kú ònípò, ṣùgbọ́n ìrẹ́jẹ, irú ìrẹ́jẹ wo leléyìí? Ah, mandate gbogbo òlu, tẹ́ ẹ bá níjà tẹ́ ń jà, ẹjọ́ yanjú ẹ̀ náà, mandate gbogbo òlu. Tẹ́ pé ẹ̀tọ́ ẹ̀kọ́ ọmọ ìbínú náà ni wàá sọ pé ẹ pẹ̀lẹ́, ẹ ti sùúrù, ẹ má jà, Ìbàdàn nǹkan kan ò gbọ́dọ̀ sí Ìbàdàn o, Ọ̀yọ́ State ò gbọ́dọ̀ bàjẹ́ o, Ìbàdàn ò gbọ́dọ̀ dàrú o. Tí wọ́n wá ń fi ọ̀bọ lọ ẹni àpọ́nlé, tí wọ́n fàbùkù kan ẹni yìí, tó sì mójú kúò, tó sì pamọ́ra. Ẹ wá sọ fún mi, ìjọ àti ń jọba nílẹ̀ Ìbàdàn, ìfẹ́ dákọ̀ lù mí, ìjọ àti ń jọba nílẹ̀ Ìbàdàn, èwo ló dàbí ti Ládọjà lẹ́nu ibi tá a bá dé ìgàn ká tó tẹ̀síwájú? Ọkọ̀ kan náà ni o, kì í sọkọ̀ méjì o, ọkọ̀ ẹyọ kan náà ni o, èyí tó dúró tó páàkì ń jò ní, tó gbé ìdùnnú lọ, tó já ìbànújẹ́ lẹ̀, òun ló tún padà wá, ó wá gbé ìbànújẹ́ rẹ̀, ó sì já ìdùnnú ayérayé sílẹ̀ nílé bàbá wa, bàbá mi Rashidi Adéwọ̀lú Ọládọjà. Ó sì tún já fún gbogbo ilẹ̀ Ìbàdàn. Àkànmú dájọ́ Ìbàdàn, ó sì kó. Àkànmú sìn Ìbàdàn, Ìbàdàn sìn. Ará ilé wá wá, ará oko ọ̀gbẹ́yìn. Bí wọ́n ṣe ń pè mí l'Amẹ́ríkà ni wọ́n ń pè mí London, náà ń pè mí Paris. Àwọn ò so onígbọ̀wọ́, àwọn ò kí bàbá, àwọn ò kí bàbá. Ẹ ṣe adúpẹ́ o, ẹ ṣe adúpẹ́ o. Tí bàbá bá yarí jò ní ipò òun ò ní gbà, wọ́n lè padà dá padà sípò, ó lè mọ́ padà jọba.
Hello sir.
Ẹ̀hẹ́, hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ bàbá o.
Ta ló ń bá wa sọ̀rọ̀ yìí sà?
Orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo ẹ̀ mọ̀ Sunday Igboho.
Olóyè Sunday Adéyẹmọ, Sunday Ìgbòho sà.
Ẹgbẹ́ sà, ẹgbẹ́ tó sà.
Yes sir. Yes. Bugaje ó sọ̀kò ọ̀rọ̀ sí Ọbásanjọ́ o, wípé Ọbásanjọ́ tó sọ pé ó sọ nínú ètò kan tó lọ ṣe Ghana kọ́? Ghana ni, wípé òun ò sọ pé òun ó ṣe third term, òun ò béèrè fún third term. Àwọn tó bá sọ pé òun fẹ́ ṣe third term, tó ń bá pè kó jáde kó wá sọ pé Ọbásanjọ́ pè mí gbà tí ó ṣe third term nínú àfijọ́ orí ṣe àwa la ṣe báyìí, àwa la ṣe báyìí, pé kọ́ bọ́ jáde kó wá sọ ní. Bugaje bá kẹnu bọ̀rọ̀ pé àà, kì í mọ̀ sọ̀rọ̀ pé bọ́yá ẹ pè wá àbẹ́ pè wá, bẹ́ẹ̀ bá pè wá one on one, ìbá wà ní house ńgbà náà, a sì mọ tó ṣẹlẹ̀, àmọ̀ gbèsè tẹ́ gbé, àwọn èèyàn yín, àmọ̀ bí wọ́n ṣe ń threaten wa, àmọ́ tó ṣẹlẹ̀ ńgbà náà. Ọ̀rọ̀ pípé one on one síbàjọ́ wà ní òṣèlú ni gbogbo alámọ̀ àyínìke àtàyínìpadà bá a ṣe ṣe. So Kí ló lè mú Bugaje máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí sọ́bàṣánjọ́?
Ẹ wo bí, ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa. Mo tún sì máa play fídíò yìí fún yín. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó ti di woro sí woro. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ ìpè táwọn ò bá ti rí báyìí, àwa kì í sọ ìta náà bá sọ báyìí, ayẹpa ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ dáadáa kó tó di pa mo wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Bó bá tún ṣe ń lọ báyìí, a máa fún yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ìwọ tó bá ti subscribe, ó yá, subscribe kó lè máa jẹ ìgbádùn ètò yìí lọ. Ó yá, ẹ̀ka tó sùn bí abẹ́.
Bá sọ wípé kò sí ní táwọn béèrè lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ò ṣe fáwọn, pé táwọn bá nídìí tó tà ní.
Kò sọ́pọ̀ lọ́hùn o, kò sọ́pọ̀ lọ́hùn o. That's not what he wrote. Don't quote him out of context.
I am not talking of what the
Nǹkan tí wọ́n sọ ilé à ń sọ̀rọ̀ lé lórí, Fẹ́mi. What he said here, don't bring God into this o.
Ẹ jẹ́ kí n gbé láti history wá. This is not the first time tí Ọbásanjọ́ máa.
Àní tó sọ ń bì ní ká wò. Don't bring God. Ok, má mú Ọlọ́run wọnú tá à ń sọ̀rọ̀.
Allow me láti gbé láti ibi tó ti gbé wá. Ọ̀rọ̀ yìí, orí Jerry Gana ni akọ fọmọ gbàràgbà tọrọ ìjáde nígbà yẹn wípé wọ́n fẹ́ ṣe tọ́ta. Ọbásanjọ́ now said he granted interview pé kò sí tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run kì í fún òun. Ṣe gẹ́tẹ̀ wọ́n lòun ò béèrè fún third term. Ìgbà yẹn ni wọ́n fọmọ orí Jerry Gana pé ó wà lára àwọn tí ń sáré káàkiri lórí ọ̀rọ̀ third term Ọbásanjọ́. Now, Ọbásanjọ́ béèrè fún third term, ó lè má pe meeting anybody, ṣùgbọ́n láwọn kan tó jẹ́ bí abẹsẹ̀ tó rán tán jáde lọ, tán connect ara wọn káàkiri. Ẹ mọ́ gbà pé táì kan wà tí wọ́n sọ pé wọ́n rí fáìlì kan ní Aso Rock tí Jerry Gana sọ pé the data file lost in transit. Gbogbo ọ̀rọ̀ yẹn ni mo kó jọ pọ̀ ńgbà yẹn ni wọ́n react tí wọ́n bá NTA ni wọ́n gbé microphone sí wọn lẹ́nu tí wọ́n fi grant interview ipe kò sí táwọn béèrè lọ́wọ́ lọ́tọ́ lọ́wọ́ ìfà báwọn ò béèrè fún third term. But by and large la gbọ́ pé Ọbásanjọ́ fẹ́ lọ sí third term. Wọ́n dẹ̀ kódà ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n a gbọ́ wípé wọ́n kówó jáde sí National Assembly lábẹ́nú.
Ah, rárá, fún tẹ̀sán, ẹ jẹ́ ká tí Bugaje tún sọ. Ó ní those people who actually distributed the money and threatened us are alive. Those who received the money are alive. Those who refuse to refuse the money are alive. There is sufficient evidence. There is matter that is this is a matter that is incontrovertible. There is no way he can deny it.
Owó jáde ṣẹ̀gẹ́tì àṣẹ́dẹ̀ tẹ̀lé iná fi ń dún kòkò máwọn tí ò bá fẹ́ ṣe tiwọn nígbà tó ta ń gbà yẹn. But ìbéèrè mi ní kẹ́mi tó kú ọ̀bẹ ní African country, a ní countries wa, a ní this idea of sit tight policy látọ̀dọ̀ àwọn leaders wa pé wọ́n fẹ́ ń kúrò. Àwọn believe pé nǹkan táwọn ṣe, for example, Paul Biya wà ń bẹ̀ láti ìjọ ẹ̀, ó wà, and many of them wọ́n wà ń bẹ̀ tẹ́kun wọ́n ṣèjọba lọ. Ọbásanjọ́, ọ̀rọ̀ tí ara dá sílẹ̀ yìí, ó fa controversy in time kan about some few years back, táwọn èèyàn sọ pé ó dà sọ́bàṣánjọ́ owó tí kò ṣe third term. Ẹ mọ̀ gbà pé ara ìjà tó wà láàrin Àtíkù àtọbásanjọ́, ọ̀rọ̀ third term wà ń bẹ̀. Ẹ pé ok, àwọn àlè rẹ̀ ní fún nìkan gbà tí kíní ẹ̀ dàrú tán, àtẹnìkan tí mi ní dárúkọ tó jẹ́ gómìnà tó ń sọ pé gómìnà yẹn gbé gbèsè pé, ah, it is very wrong fún yín láti sọ pé ẹ fẹ́ ṣe third term, tí wọ́n fi kọjú ìjà sí gómìnà yẹn débi pé wọ́n sáré bí wọ́n ní wọ́n ṣe yọ gómìnà yẹn gbà yẹn nítorí pé gómìnà yẹn support Àtíkù láti fight Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ third term. But my question is, tẹ́mi ń bi àwọn èèyàn tí wọ́n ní tí egun ẹni bá jóore, orí mọ ìyá atọ́kùn rẹ̀. Position àwọn kan ní pé ó dà, ṣé kò yẹ kí àwọn president wa mọ béèrè fún third term, especially àwọn tó bá dán credibly enough?
Bugaje ní ká béèrè tó fa travel Senator Victor Lar lásìkò ìgbà náà tó fi ń sáré káàkiri.
Mo mọ. Káàkiri Solomon Lar.
Tó fi ń sá pamọ́.
àwọn tó gbé
Tó fi ń sá pamọ́.
Ìgbà tó gbé Solomon wà lára àwọn tó against kìíní Audu Ogbe tó kú ọ̀blẹ́sẹ̀, ó wà lára àwọn tó against third term náà. Wọ́n pọ̀, ẹnìkan náà wà bàdà tó against third term.
Ṣé senator ni?
Senator.
Senator lẹni àbí governor gbà?
Governor ni.
Ok, honourable speaker.
Ṣùgbọ́n my question is, sọbásanjọ́ wọ́n ti third term pẹ̀lú iṣẹ́ tó ṣe?
Ok, ṣe ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ níbi tán ti ní ká pé àwọn fẹ́ third term ni, kò sí tó lè dí àwọn lọ́wọ́ tó kọ síbẹ̀ yẹn nìyẹn. Táwọn ṣiṣẹ́ pé ká pé àwọn fẹ́ third term ni, ká pé wú àwọn táwọn fẹ́ ni, kò sẹ́ni tó lè dí àwọn lọ́wọ́. It's absolute disregard to the constitution and the rule of law tó gbé yín débẹ̀. Ó mi pé tó ń bẹ lọ́kàn wọn náà sọ jáde yẹn. Ẹni tó wá sọ pé kí ni kápẹ́ mo fẹ́ mú ni màá mú, ó mi pé ó wù ú. He was denied.
N tó fi wú yẹn, tó fi sọ pé kápẹ́ mo fẹ́ ṣe, ó mì pé dictator ni. Kápẹ́ mo fẹ́ ṣe ni, kò sẹ́ni tó máa dí mi lọ́wọ́. Irú èèyàn bẹ́ẹ̀, pseudo democracy ní Ọbásanjọ́ rọ̀nà ayé Ọbásanjọ́. Tí Ọbásanjọ́ bá lọ visit gómìnà kọ̀ọ̀kan, wọ́n máa dìde dúró ni, wọ́n jókòó.
Ẹ ó ṣẹlẹ̀.
Mo bọ̀, farabalẹ̀, dìde dúró, bó ṣẹlẹ̀ rẹ̀ gbà.
Lè nǹkan.
Wọ́n jókòó, wá dìde dúró kábẹ́ ní. Àwọn àdèmọ́ kan tó fojú a lot of people rí. Let me tell you something, the likes of Atiku làwọn tó takò.
Then of course Solomon La.
The likes of Ọba Rasheed Ládọjà làwọn tó jẹ́ pé because àwọn tó make a statement ló fi dípa ayọ̀ ayọ̀ tó fi lọ́ lo tọ́ọ̀gì.
Àwọn tó yẹ.
So when somebody thinks of using a third term against the constitution, ọ̀nà fífẹ́ amend the constitution gbà yẹn tí National Assembly fi yarí because àwọn kan ò gbà. Atiku did a lot gbà yẹn. Because Atiku also wanted to be the president.
Fought him.
He wanted to be the president. But ìwọ third term báwo? Second term tó ṣọ̀gá ẹ̀bẹ̀ ní second term wọ́n fi bọ́ sí.
Bàbá làwọn gbàwẹ̀ dúró àti gbogbo convention.
So the issue of ẹ pé ẹ tí n bá fẹ́ débẹ̀, ibẹ̀ èmi fẹ́ gbèlè mi mú, tí n bá fẹ́, if I want to be, kò sẹ́ni tó lè dí mi lọ́wọ́ yẹn, is an aberration in democracy. Audacity burúkú ni pé ẹ wá ń sọ ẹ tí constitution wà, ẹ wá ní táàkùn mo fẹ́ ṣe ni màá ṣe náà. Ah, it's too dictatorial.
No, wọ́n lè change the constitution.
Máa gbọ́ tí mo sọ.
Amended for.
He tried it, but it doesn't work.
Eh, kò work.
Then number two ni pé wọ́n pè é kàn ní kéèyàn fly kite in governance. Wọ́n fly kite gbà yẹn, wọ́n dẹ̀ rí pé kò work, and gbogbo àwọn tó ta kò pátápátá náà jìyà ẹ̀. It became Wọ́n jẹ́ gbogbo àwọn tó ta kó tọ́ta mi yẹn, olófin pé tí ó yẹ kó jẹ gómìnà gbà yẹn lẹ́ wọ́n sáré sọ di gómìnà pàdóró, lẹ́ fi dictionary swear ní tọ́ọ̀gì fi dictionary swear gómìnà yìí because you are taking, ẹ fi tọ́ọ̀gì gbẹ́ wọn kan kúrò.
Wọ́n jẹ lọ. Ẹ wọ́n expect pé káwọn rí support láti ilé.
Gbọ́ support la level against the constitution. Tyrant lẹ́ tó bá support anything against the constitution, ẹni yẹn ọ̀dàlẹ̀ àti ìkà ènìyàn ni, treason ni, treasonable kìíní ni to work against the constitution. So they need to amend the constitution if it's going to be. Àwọn tó ṣiṣẹ́ eré gan ṣẹ́rẹ́ African countries a ní problem gan, and that's why àwọn pọ̀ díyà kankan sí wọn bẹ́ẹ̀. Àwọn kan tán ló 25 years kẹ́rùkọ ti Kenya yìí náà nígbà yẹn náà.
Máa ìlú Equatorial Guinea.
Equatorial Guinea, Burkina Faso, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, they don't want to leave government the moment àbá ti débẹ̀ tán. And that is why, Femi, and that is why I tell you, deception máa yẹn sọ̀rọ̀ pa kínní kan, that's why deception is in country. Ẹ tó pé tẹ́lẹ̀ mi bá ti dé gómìnà báyìí ní ó ti mọ̀ lo 4 plus 4, wọ́n ti mọ̀ pé 4 plus 4 eight fún láti first year, 4 plus 4.
Láti first year ni o, first year ni. Láti sọ wọ́n báyìí sórí bí.
4 plus 4 ni.
Yeah, bẹ́ẹ̀ ni.
Now wáyé ìbàjẹ́ àwọn tó wá tó promise àwọn èèyàn tẹ́ fúrẹ́dì kọ́mi lọ́wọ́ lórí ọbẹ̀ ẹ pé táwọn bá dé one term làwọn lò, làwọn fix the problem Nigeria. Can you fix Nigeria problem in one term? Then let's stop deceiving ourselves.
No, pastor, but I have my
Mo fara balẹ̀. Let me let me land, let me land, let me land, Please let me land, let me land.
yẹn béèrè question kan.
Ibi táwọn yẹn ti wà crazy for power lẹ́yìn kó máa ṣe pé third term ló nídìí, no go sí ẹnu onítàn ní Africans tí wọ́n ní third term tí ó Tí ó ní one term ló fẹ́ lò.
Tí ó ní one time.
Let not deceive ourselves because we are crazy for power, and don't forget, power corrupts power. Absolute power corrupts
Absolutely. Ṣé kò wá pẹ́ nísìnyí láti máa ṣẹ̀ṣẹ̀ sọ pé àwọn ọ̀sọ́ bẹ́ẹ̀?
No, kò pẹ́.
No, wọ́n ti sọ ti pẹ́
Láti jọ.
Ẹ máa gbọ́.
o. No, this is not the first.
No, nǹkan tí mò ń sọ ni pé kò pẹ́ báyìí ní tí story Mò ń bọ̀.
Eléyìí tú àṣírí.
Kò pẹ́ báyìí ní tí story jáde, tí yóò tọ́ dẹ̀ jáde, and that is why history is important in a woman's life. If you want to develop, àwọn ọmọ kéékèèké yìí, àwọn ọmọ tó wà tán, wọ́n mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ ní 1990, ní 2007, 2006, wọ́n mọ̀ pé ó ṣẹlẹ̀. Ọ̀nà sọ bẹ́ẹ̀ nísìn history dẹ̀ ni wọ́n doctor history, because àwọn kan wà alive náà fi náà ti ń sòótọ́ bẹ́ẹ̀ nísìn wípé no, nǹkan tó sọ tọ́bọ̀sánjọ́ sọ yẹn nísìn, it becomes a statement.
Tí wọ́n lè bí
A statement, yeah.
Tí wọ́n kọ sílẹ̀ pé lóòótọ́ ni, but kò ń ṣòótọ́, it was a blatant lie.
Àti rí èèyàn tó against you.
Àwọn tó against wọn pọ̀, àwa wà láyé náà. Wọ́n sì kéré ńgbà yẹn.
Ní 2007, ó ti dà.
Honourable Speaker, mo fẹ́ dá wọn lóhùn ìbéèrè wọn pé tán bá ṣe dáadáa kán máa ṣe lọ.
Ẹ̀yìn pé my question
Ìbéèrè ni pé Àbí kán?
Ẹ gbọ́, kán máa ṣe lọ kọ́. Gbèdéke o. Ní tí mò ń sọ ni pé school of thought kan sọ pé tá a bá rí president tàbí adarí kan tó deliver maximally, optimally, tá a dẹ̀ rí pé ó kan aráàlú lára, tírú ẹnìyẹn bá béèrè fún term mi, I'm not using Ọbásanjọ́ now, Tó bá béèrè fún term, ṣé ká mọ̀ fún ni?
Against the constitution of the land.
Ẹ máa gbọ́, mo sọ, mo ní Amend the constitution.
Ẹ̀yin wọn lè fẹ́ fún.
Because of that person.
Because of that person, àbí?
Mo ní ṣé ó lè school of thought kan ló béèrè pé ṣé ó lè wọ̀?
School of thought yẹn o, wọn accredit ẹ, wọn padà accredit ẹ.
Ó ń ṣẹlẹ̀ l'African country.
Àwọn accredit school of thought yẹn.
Ṣé ẹ mọ African countries wọ́n ti amend?
Tó Kí ni ẹ mọ tó padà ń ṣẹlẹ̀ ńbẹ̀? Ṣé ẹ mọ tó padà ń ẹ̀dì wọn bí kẹ́ padà pa wọ́n, kí wàhálà padà ṣẹlẹ̀? Look, kọ́mi Babalọ́lá, look, look, ṣé n sọ fún yín, nígbà tí a gbìyànjú ẹ̀ wò la mọ̀ pé ó dáa, kì í sóun lọ dáa jù láyé. Tó bá ti ṣe dáadáa tiẹ̀, kó dìde, bóyá dáadáa tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ tí ń bọ̀ tó ju tiẹ̀ lọ.
Can I move forward?
Ah, àkọsẹ́ tí move back inú wa tẹ́lẹ̀.
Ọbásanjọ́ lu ọdún 8 dẹ́kuru, Yar'Adua dẹ́gbà. Between Jonathan and Ọbásanjọ́, ta la praise?
No, you don't get it. That's not what we are saying.
That is not the subject matter.
Ẹni tó alẹ́ lòmíì torí rẹ̀ pé tó tún lè ṣe jù bẹ́ẹ̀.
Yes now.
That's not the subject matter.
Ẹlẹ́dàá ọ̀.
No, tọ́ náà ni kò mí pé tí ó bọ̀ síbẹ̀, kò mí pé tí ó bọ̀ síbẹ̀ like after rẹ̀ ó ṣe dáa tó, kò dẹ̀ mí pé kò ní ṣe dáa jù lọ. Ṣé nígbà tó náà débẹ̀ la mọ tó lè ṣe.
Ẹ̀yin ò believe nínú school of thought pé tá a bá rẹ́ni tó.
Ẹ̀yin mélòó lọ school yẹn gangan?
School tí ò gba accreditation, àwọn graduate ń bẹ́ẹ̀, wọ́n graduate school of thought yẹn.
Ẹ̀yin mélòó lọ school yẹn gan?
Pastor, kí là ń fẹ́ gangan? Ibi tá a fẹ́ ni pé kí ìṣèjọba dáadáa.
Níbo la ti wá kà á pé kò sẹ́ni tó lè ṣe dáadáa jọ ẹnìyẹn lọ?
Ah, kò síbi tá a ti kà á.
Nígbà tí ò síbi tá a ti kà á, look, listen, listen, ní ìwòye tèèyàn àti ní ìsọ̀rọ̀ ẹnu èèyàn níbi tọ́gbọ́n rẹ̀ mọ́, a kàn dìbò fún Ṣèyí Mákindé ni.
Blind vote náà la máa lò.
Ní first term.
Blind vote náà, bẹ́ẹ̀ ni.
Àbí? Ẹ sí ò wá ṣe dáadáa ni? Ṣé bí wọ́n ní ò ní ṣe dáadáa ni? So tí Ṣèyí Mákindé bá wá ṣe dáadáa, tí ó bá parí dáadáa rẹ̀, ẹ kó dìde, kẹlòmíì ò tún ṣe dáadáa bóun náà ti ṣe. Kí ló dé tí ṣíṣe dáadáa Ṣèyí Mákindé tẹ́ fi wá ba Ṣèyí Mákindé ló kọjẹ́? Torí pé you leave the stage when the ovation is loudest.
Tí a bá choose.
Téèyàn bá dẹ̀ kú òun bẹ́ẹ̀, yá gbọ́n lè di yá gọ̀. Káwá pé Ṣèyí Mákindé ṣe dáadáa yìí o, afẹ́ kó fi change ẹ̀kọ́ máa ṣe lọ, òun lẹ fẹ́ kó bá. Ah, what do you mean how? Òun lẹ kó bá, torí kì í sọ lọ́hùn. Ó lè jẹ́ pé àṣìṣe kékeré kan ní ọ̀wà bá gbogbo dáadáa tẹ́ni ẹlẹ́ni ti ṣe jẹ́.
Bàbá, ṣé interface sọ nísìnyí wípé as long as a ti ní millions tó lè ṣeun, let us allow those millions ká máa try wọn náà wò, ẹni tá a rí tó ti ṣe dáadáa.
Ah. Yes now. Ìtò ń ṣẹlẹ̀ nìyẹn, ẹnìkan ò lè dúró ń bẹ́ẹ̀, ẹnìkan ò láyé, Ọlọ́run nìkan ló perfect tó lè máa ṣe gbogbo nǹkan lọ.
Lọ ayé wa, culture wa, custom wa gẹ́gẹ́ bí ti western world, is it under compulsion?
No, no, Fẹ́mi, Fẹ́mi, Fẹ́mi.
Abẹ́ wa gbà mí ni.
Àwa la agree, àwa la agree, we did our constitution.
Wo?
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. We have samples and we have antecedents of government in a democracy. So gbọ́, democracy dẹ̀rẹ̀, ó ní term, ó dẹ̀ ní gbèdéke. Is the government of the people. Time táwọn èèyàn wò pé ohun tó tọ́ fáwọn èèyàn máa lò kọ́ mọ kúrò rè. Tá a bá change amendment kan, tá a bá amend constitution rẹ pé 6 years la fẹ́ kan wà, it's gonna be a collective decision of all representatives.
Gbogbo ẹ̀ ni ó kàn.
Gbogbo alájọ
Kò ṣe pé kẹ́nìkan fẹ́ hoodwink èèyàn. So understand tí mo sọ ń sè wọ́n máa deny something you have done and you
Ẹ fẹ́ change constitution nígbà tó wà ń bẹ̀ nítorí tiẹ̀.
Nítorí tiẹ̀, ẹ fẹ́ change constitution.
What are you telling me? Táwọn sọ fún mi pé bó ṣe dá lọ́dọ̀ yìí dá lọ́dọ̀ ìròyìn mi.
Good, ẹ mọ̀ gbọ́, èmi ò sọ tọ́básanjọ́, mo dúró lórí nǹkan.
Policy rẹ̀ tẹ́ ń pàtẹ́wọ́ fún ti báyé àwọn kan jẹ́.
Àdẹ
Ẹ wá ní kó mọ̀ sí third term lọ.
Ẹ̀yin náà mọ̀ pé ìlú wà tó ṣe é pé kò síbẹ̀ ṣe lè ṣèjọba tó, àwọn kan wà affected, àwọn kan wọ́n.
Good, á jẹ́ pé tẹ́lómi bá bọ́ bẹ̀ yẹn, ó ṣeé ṣe káwọn náà tún wà affected positively, àwọn tó ti affected negatively nínú ìjọba ètò ń lọ.
Ó ṣeé ṣe náà lẹ́sọ̀.
Gbogbo ẹ̀ náà ṣeé ṣe ni, kò sẹ́ńtì sọ lọ́run, kò sọ lọ́run, kò sẹ́ńtọ́rọ̀ là.
Inú mi dùn fọ̀rọ̀ ìdí nù tẹ́ máa ẹ mọ̀ tẹ́mi ṣe like ó máa ó wà all
Sori kan tó lè change sori kan tó lè change àní fi school rẹ tó ń sọ nfa school yẹn lẹ̀, sori kan tó lè
School tí ò wá accredited.
Ó mi pé ó
Kan tó lè sori kan tó lè change everything. Ṣùgbọ́n it's going to be the collective interest of the people.
I know. Mercy Everybody.
Wọ́n lè ṣe referendum tí ò ṣe pé ẹnìkan ló influence ẹ̀ torí tiẹ̀.
Èmi àní mo go against nǹkan tó Ọbásanjọ́ ṣe, èmi kàn tó lórí.
Wọ́n lè ní third term oníṣẹ́ third term láfẹ́ o, it's gonna be collective. Kò ṣe pé nìkan tó ti tó mute ẹ̀, tó pursue ẹ̀.
Sáà ríbi tí Ọbásanjọ́ ti kùnà tí Tinubu ti tó ti ṣe dáadáa.
Ó wà.
Good.
Cause it.
Tá a bá ní ọmọ lọ, bó o là á ṣe ríbi tí Tinubu ti dáa?
Mo agree pẹ̀lú yín ṣe.
I agree with you. Débi kan sọ ni pé mo kàn fẹ́ ká fojú ká fi ká fi ogun ètò lò tó lápá abẹ yẹn ni mo agree pẹ̀lú tẹ́sán.
School of thought yẹ wò ó.
Ẹ fi school of thought yín ẹ lẹ o.
Èmi kọ́ mo ní school of thought, ṣùgbọ́n àwọn ṣe pé as an analyst.
A lọ A lọ ẹkọ àdàpọ̀ àwọ̀ faramọ́ bẹ́ẹ̀.
sórí bẹ́ẹ̀. Ok, faramọ́ ọ àbí ìdájọ́ faramọ́.
Gbogbo ọmọ Nàìjíríà náà ṣe constitution sí, kì í ṣe personality kan.
Good ni pastor mi ní bóyá ká kúkú ṣe collectively, kí gbogbo àjọ agree wípé okay o, this is what we want to do. I think we are going to look into that. We will look.
Good morning, pastor. Why always go against Obasanjo for that 8 years? He no do anything good. Tinubu, you are always support. What's going to over?
No, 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 That's a wrong assumption.
Cross.
Subject matter, we are treating a definite subject matter. Subject matter yẹn la treat.
Lórí third
Tá a bá treat it, when it comes to economy and fighting graft, Obasanjo is still one of the best.
Nigeria's political culture is often marked by a short memory, which is frustrating. This is evident in the way some now deny the well-documented failure of Obasanjo third term agenda. Comrade Femi Obagun's argument is irritating.
Ènìyàn get in that try láti sọ. We are talking of the school of thought. Nobody support Obasanjo for what he wants to do, but we are saying that some people postulated that.
Ẹni ẹ̀ ò bú ẹ ẹni ẹ̀ ò bu ẹ ń sọ ni.
Ẹ wọ́n ti sọ ti pastor ni wọ́n ti bẹ́ẹ̀ méjèèjì. Abike Dabiri granted an interview where she confirmed the third term was real
Ó sọ. Yeah, ó sọ ẹ bọ̀ ṣe ẹ mọ́.
and there was a disbursement toward it to grease the palm of the legislators.
Wọ́n pín wó náà. Àmọ́ náà.
She said money meant for each legislator was loaded in trolley and was
Ẹnìkan ní owó yẹn, ẹnìkan ṣoṣo ni.
Àmọ́ yẹn
marveled seeing that volume of cash for a person.
Bàbá yẹn sọ, senator sọ.
Wọ́n fi pé house máa wọ́n máa ratify nìyẹn.
No, ìyẹn kọ́. Ẹ lè gbowó ká má ṣe tiwọn, ṣé o sì nùbò ni.
What gives you an assurance that Obi will do well too? Okay.
Senator Ṣọlá Adéyẹyè.
Ọ̀rọ̀ tí ń di wọ́n ti ń ta síra wọn bẹ̀rù ni. Ok, akí Olúbàdàn lẹ́bàdàn, bàbá mi Rasheed Adéwọ̀lú Ládọjà, ojoojúmọ́ làá máa kí wọn lórí ètò yìí.
He was even a victim of third term.
Ẹ ọ̀nà là.
Sáà.
Bẹ́ẹ̀ ni, bàbá victim third term.
Victim third term ni wọ́n.
Wọ́n dúró lójú òdodo, they stood by the people. Lẹ́yìn kan fún yín, when people stand by the leader, tí leader yóò dẹ̀ ṣe tó tọ́, Tyranny ni.
Tyranny.
But when some people stand by the people, ṣẹ́gun, not for the leader, ṣẹ́gun tí mo sọ fún yín, ẹni yẹn gangan ló yẹ ká mọ̀ ẹ̀yìn àwọn yẹn lọ stand for people in the democracy, because democracy is the government of the people, by the people, for the people.
A ti parí ìjà láàrin.
Ọ̀gbọ́n.
A ti parí ìjà rìn ẹ mọ̀jà wò.
Ok, so akíbàbá oje, wọ́n ṣe sinimá kan lánàá ní àti ọ̀nà bàbá wa. Àwọn message wa pọ̀ ń bẹ́ẹ̀. Adé kí ni ná adé, wọ́n ṣe fíìmù yẹn, wọ́n pè ní Àrùsà. Ẹ adé kan wá jẹyọ nínú sinimá yẹn. Àwọn anísọ̀, ah, wọ́n tún ti jáde, wọ́n ń sọ ọ̀rọ̀ adé yẹn gbà mo dé. Sinimá ń dùn gan o. Ẹ lọ wò ó tẹ bá fẹ́ wò ó.
Kí ni title ìtawó?
Àrùsà ni.
Àrùsà.
Ẹ Àrùsà, ó ti jáde lórí Facebook Àgídìgbò ló ti jáde. Ìdí ni pé stage play ni. Àgídìgbò dẹ̀ wà ń bẹ̀ tó cover ẹ̀ live and direct. Àwọn tó ń ṣe sinimá, Tampan àti ANTP ní parapọ̀ tí wọ́n jọ ṣe. Àwọn Délé Odùlé, gbogbo wọn náà wà ń bẹ̀. Àyà àǹtí mi Àjọkẹ́ tí wọ́n rí Mẹ́kà, aṣẹ́wó tó rí Mẹ́kà, gbogbo wọn náà wà ń bẹ̀. Wọ́n pọ̀ ń bẹ̀ gan. Wọ́n ṣe fíìmù yẹn, ó dùn gan. Wọ́n wá pass àwọn messages kan nù ẹ̀. Tẹ́ bá wò ó, ẹ rí i pé
Ó wà traditional or political? Bẹ́ẹ̀ àbí ká kó méjèèjì pọ̀ ni?
Méjèèjì ni.
Good. Ah, ẹ ti mọ ibi tẹ́mi gan lọ.
Méjèèjì ni. Ó wà traditional, ó wà political. Wọ́n pass message yẹn gan. A dẹ̀ decode ẹ o. I decode ẹ, I understand. Akíbàbá, wọ́n tún tẹ̀síwájú lẹ́nu.
Message yẹn ò ṣe sọ, ká tún analyse it. You see, there's a, ẹ máa gbọ́, there's a difference between critic and analyst. We are not critics here, we are analysts.
Sọ bóyá lè jọ
We look at it objectively from all sides.
Èèyàn mi ní.
Àwa wo
Ẹ chop náà kò, ẹ chop náà kò, ẹ chop náà, èèyàn mi ní, èèyàn mi ní, ó yẹ jẹ́ àmọ̀dá. Yìí tó wà mind mi gan.
A lot of people have not watched it. This might even push them to watch it. Number two, to get the message. Ṣẹ́rí, taba in secondary school, a máa ń ka story lásán.
But by the time you get to the A levels, you look at the meaning You understand connotatively, and then you look at all the figures of speeches.
meaning of that kini.
Ẹ̀yin àti ta ni?
Bẹ́ẹ̀.
Ẹ̀yin àti ta ni láàárọ̀ yìí? Èso àlà.
Ó yá.
Ṣe ẹ ti ṣe tán? Ok, so kí àwọn èèyàn lọ wo.
Ọ̀sẹ̀ rízì mo ní sí wà political lọ sí wà traditional, ẹja mú méjì bẹ́ẹ̀.
No, you will just.
Ó máa dùn gan ni o.
Ẹ kàn hint wa àwọn messages wo Ló wà ń bẹ̀.
ló wà ń bẹ̀. Tára lélẹ̀.
Èmi ò tí ì wò ó.
Èmi náà wò.
Ah.
But tá a bá gbọ́ message rẹ.
Oh!
Yóò rà wá lọ́wọ́.
Ó dùn débi pé nígbà tí wọ́n parí, mọ́gàjí kan kọ́kọ́ fún wọn 1 million.
Màkọ̀táyà.
Àwọn alága ìjọba àbílẹ̀ Àwọn alága ìjọba àbílẹ̀ náà, wọ́n fún wọn 1 million.
Ẹ sọ pé wọ́n san ti ara. Gbogbo alága ìbílẹ̀.
Èèyàn kan tún dìde, ó ní ẹgbàá 500,000.
Ó di 2.5.
Níbi tó ti ṣe fíìmù yà bí.
Bẹ́ẹ̀ni, wọ́n communicate.
Ẹ bọ, ẹ jẹ́ ká gbọ́ àwọn òkú ará ilé fẹ́ gbọ́, àwọn ará Amẹ́ríkà
Máa gbọ́, máa gbọ́.
Ọ wà lórí Àgídìgbò.
When you say wọ́n communicate, Deep nìyẹn.
Wọ́n communicate.
It is the deep that call it to the deep.
Yeah.
Ṣé you understand?
Yeah, that is it, that's the word.
Deep la wa.
That's the word.
Deep nìyẹn. A kọ́ wọnú ara wa báyìí. Ẹja gbọ́.
Ẹja jọ yí wọlé.
Orí Facebook ló wá wà.
Ọkùnrin yìí sá fún.
Ẹnìkan ní sẹ́ YouTube ni? No, orí Facebook ni.
Ṣé wọ́n ṣàlàyé bí wọ́n ṣe bí wọ́n ṣe yọ wọ́n tó padà sí.
Ah! Ah!
Ó wà ń bẹ̀.
Ah!
Ok, pastor wà ń bẹ̀, wọ́n ló wà ń bẹ̀.
Ẹ láti wo ó wà, ó wà, ó wà, ah, ó wà, ah.
Bí wọ́n ṣe yọ wọ́n ní Àti bí gbogbo àwọn kan ṣe persecute wọn tó tún wá padà débi tán dé.
Ah!
Ó ti ṣe sọ báyìí.
Ah!
Ṣé mo nǹkan tèmi rí ni pé àwọn kan.
Ó lágbára gan o.
Àwọn kan àjọ pé ní grace wà lórí wọn no matter the level.
Ẹ wo eyín ìṣeré, ó lágbára o.
Ṣé wọ́n sọ pa persecution tán pass through lẹ́yìn?
Wọ́n wà bẹ́ẹ̀ ilé ẹja mo ṣe persecute.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Ẹ lo ẹja wá.
Ẹ wo nǹkan kan tẹ́ ẹ bá wo.
Ẹ bẹ́ẹ̀ wọ́n sọ pa persecution tí bàbá là kọjá.
Kí ni táìtù ẹ̀ náà?
Àròsà.
Àròsà.
Bàbá yìí change ọ̀rọ̀ tí W William Shakespeare, WS talks up. Ṣé pé tí Shakespeare sọ ni pé ó ní some are destiny agent to rouse a sleeping society. Ó ní some, they do not benefit from the changes they make, but they merely clear the path for that to happen. But bàbá yìí, grace orí wọn jẹ́ ká benefit nínú persecution, nínú gbogbo nǹkan tán ṣe, wọ́n padà rí grace láti fi jókòó. Bó tiẹ̀ ṣe pé three principal factors or four làwọn kan triple A tí wọ́n against wọn. Ṣé tí ẹ̀ ń tẹ̀lé mi?
Mo ń tẹ̀lé o.
A, A àti A tí wọ́n ní pé kò ní rí bẹ́ẹ̀. Ṣe get it? But at the end of the day, kìíní yẹn rí bẹ́ẹ̀. Ẹ get it?
Káàbọ̀.
A yẹn wá lọ di márùn-ún gbà tó yá.
Ẹ káàbọ̀.
A lọ́nà B, A lọ́nà B, A lọ́nà B.
Wọ́n ti cross breed ni, cross breeding nígbà tó yẹ pé A àti A ni, A náà ni wọ́n mọ form.
Ṣe é pé O O A A, ẹ rí i pé O ló bẹ̀rẹ̀ sí àkọ́kọ́, O tún tẹ̀lé.
Ẹ, ó wà generic ni.
Ó jẹ́ ṣe pé O O náà ni A A ló wá ṣiṣẹ́ lápá bẹ́ẹ̀, E B náà, A tún ṣiṣẹ́ against.
N tó dùn mí ní pé.
Wàhálà wàhálà lásán para rẹ.
N tó dùn mí ní pé, máa gbọ́, máa gbọ́.
Wàhálà.
N tó dùn mí ní pé èmi ò gbẹ náà.
Yeah, thank you.
Láwọn hehe.
You see your explanation, your analysis, see, your analysis is too complicated for us to understand. Break it down.
A sì ló kọ yín.
Break it down.
Ẹ, Abíọ́dún ló kọ mi, Olúṣẹ́gun, Olúṣẹ́gun Ògúngbàyí.
Ṣé pé mo correct?
Abíọ́dún Olúṣẹ́gun Ògúngbàyí.
Họ́ọ̀lẹ̀ tó ti wá.
Ọ̀yọ́.
Ọ̀yọ́ mo ti wá.
Ẹ no, ẹ ti kọ́kọ́ wá ní họ́, ẹ tún wá wá ní hó.
Ọ̀yọ́.
Ọ̀yọ́ kò ní.
Ọ̀ṣun.
Ọ̀ṣun.
Ọ̀kan nù hó ni mo sọ pé ẹ ti wá.
Ògùn.
So èmi sọ̀mọ̀ pé ó lẹ.
Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́ nìyẹn. So A tó wá persecute.
No. You see, you see, èmi ni èmi ni mo pe no.
Ta ló pe no? Ta ló pe no?
Ṣé àwọn kẹ́ sọ lẹ́ẹ̀kan? Wọ́n kéré ń gbà náà.
Kéré kó mọ́tàn.
Ìtàn tá ẹ̀ bá mọ̀, ẹ má sọ.
Ẹ tún wá lọ sí. Ẹ má gbọ́.
Ìtàn.
Ẹ tún lọ́dọ̀ M. Nígbà tẹ dọ́dọ̀ M, ṣe gẹ́tẹ̀ A ló tó ṣiṣẹ́ against yín.
Mímí.
But at the end of the day,
Mikailu nù, Mikailu nù.
Ṣe pé bàbá yìí sọ̀rọ̀, ó ní some are born as a great person, ó ní some, they have greatness entrusted upon them. Ṣe mọ̀ pé.
Some ascribed greatness.
Yà, àwọn kan tó mọ ascribe ẹ̀ wọ́n débẹ̀ ẹ ti gẹ́tẹ̀ sí, but at the end of AO, wọ́n padà wá sórí ìtẹ́ bàbá wọn.
It's alright. Àwa ń kí bàbá lẹ́ẹ̀kan sí, àwa tuntun wọn kí o. Lára àwọn tí wọ́n wá ní ká bá wọn kí Olúbàdàn lẹ́bàdàn ní Olóyè Sunday Ìgbòho. Wọ́n ní àwọn náà ń kí Olúbàdàn o wípé wọ́n kú ayẹyẹ ìgbadé. Adé ọ̀pẹ́ lórí o, bàtà ọ̀pẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba yóò jẹ́ kó pẹ́ o. A sì jọ ṣe náà ní láṣẹ Ọlọ́run. Kódà Ìrìn tí a gbogbo tá a ṣe náà a jọ ṣe ni. Ọ̀rọ̀ ìpá àwọn gan pè wọlé pé àwọn fẹ́ kí Olúbàdàn. Tí call yẹn bá ti wọlé, wọ́n ti wà ń bẹ̀ tọ́ báńkì bọ̀, báńkì bọ̀, báńkì bọ̀. A sọ pé ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀ ibikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Hello.
Hello sir.
Ah, kíní yìí bá ń ṣe kíní yìí kò tí jáde, kò jáde. Hello.
Hello sir.
Ẹ̀hẹ́, hello, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀ bàbá o.
Ta ló ń bá wa sọ̀rọ̀ yìí sir?
Orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo yẹn mọ̀ Sunday Igboho.
Olóyè Sunday Adéyẹmọ, Sunday Ìgbòho sir.
Ẹ pẹ́ sir, ẹ pẹ́ tó sir.
Yes sir.
Ọlọ́run ìjọba ìjẹ́ fún yín lẹ́sẹ̀yìn oníjó náà o.
Àmín, àmín, àmín.
Ayé ti nífẹ̀ẹ́ yín, wọ̀n ní padà lẹ́yìn o.
Àmín o, àmín, àmín.
Gbogbo ibi tẹ́ fẹ́ dé lọ, Ọlọ́run bá gbé yín dé rọrùn.
Àmín sir, àmín.
Ọlọ́run wọlá dáadáa tẹ̀ ń ṣe fọmọdé, tẹ̀ ń ṣe fágbà.
Àmín sir, àmín sir.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Yes sir. Ẹ fẹ́ kí bàbá?
Bẹ́ẹ̀ ni o.
Ó yá.
Mo kí gbogbo
Ẹ fẹnu ara yín kí wọn, ẹ fẹnu ara yín kí wọn àti gbogbo àwọn ọmọ Ìbàdàn kí wọ́n gbọ́.
Aha, mo fi àsìkò yìí tẹ́ ẹ fún mi yìí, mo fi kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá kú oríire tí bàbá wa Sẹ́ńtọ̀ Rasheed Adéwọ̀lú Agbórí Ọ̀tẹ̀jọyè, ọba tuntun Olúbàdàn ti ìlú Ìbàdàn tí Ọlọ́run ní kó rí bẹ́ẹ̀. Mo kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ àtọmọ Ìbàdàn papọ̀, mo kí wa kú oríire o. Ọlọ́run bá tó lọ́jọ́ èní yóò jẹ́ kí á rí bàbá pẹ́, yóò jẹ́ ká jàǹfààní wọn pẹ́pẹ́pẹ́ láṣẹ Ọlọ́run.
Àmín.
Wọn ò ní kú fún wa báyìí.
Àmín.
Bàbá mi Rasheed Adéwọ̀lú Ládọjà, wọn ó gùn lẹ́mìí.
Àmín.
Wọn ó gùn lẹ́mìí, wọn ó gùn lẹ́ gbogbo àwa náà ta nífẹ̀ẹ́ wọn lọ́kùnrin lóbìnrin, ara ó tù, àsìkò wọn yóò tù wá lára gan gidi ni.
Àmín, àmín.
Gbogbo ìbéèrè wa lọ́dọ̀ Ọlọ́run nípínlẹ̀ Ọ̀yọ́, nílùú Ìbàdàn, Ọlọ́run ọba tó lọ́jọ́ ìní yóò wù ọlá wípé ó gba èròǹgbà bàbá mi Adéwọ̀lú, èròǹgbà wọn pé màá dolúbàdàn, Ọlọ́run sì gbà á bẹ́ẹ̀, yóò wá jẹ́ kí ìlú Ìbàdàn ó tù wá lára gan lásìkò yìí.
Àmín.
Aboyún ilé amọ̀ bíwẹ́rẹ́ àgàn àtọwọ́ bosùn.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba yóò bá wa ṣe dáadáa fún yín.
Àmín.
Ẹ̀hẹ́, Ọlọ́run ọba tó lọ́jọ́ èní kò ní jẹ́ kí aya bàbá wọn kú, àwọn ọmọ wọn ò ní kú, àwa náà ò ní kú.
Àmín.
Àjọ lájọṣe pẹ́pẹ́. Mo kí bàbá mi Rasheed Adéwọlá Ládọjà lẹ́ẹ̀kan sí kó oríire tí ọba tuntun, Ọlọ́run jẹ́ mi ogun. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣètò náà, iléeṣẹ́ yìí ò ní jóná. Alhaji Oríyọmí, ẹ̀gùn lẹ́mìí, ẹ̀ dàgbà.
Àmín.
Gbogbo èròǹgbà yín lọ́dọ̀ Ọlọ́run tí ayé fi ń kàn yín pé ó yẹ yín yẹn, Ọlọ́run bá ń ṣe fún yín nírọ̀rùn.
Àmín, àmín. Ẹ ṣeun púpọ̀ sir.
Mo dúpẹ́, mo dúpẹ́ gan. Ẹ kú ètò, ẹ kú ètò.
Yes sir. Ẹ ọ̀rọ̀ wo?
Agbórí ọ̀tẹ̀jẹ̀, what's the meaning?
Ẹ gbogbo nǹkan náà kọ́ lẹ́ẹ̀ mọ̀ understand. Èyí tẹ́ bá understand, ẹ underline ẹ̀.
Àti pé life ìfẹ́ mi, kò sẹ́ni tí ò pass through challenges láti débi tó lọ.
Kò sí. For you to be what you want to be today, you have to pass through challenges.
I'm telling you.
Challenges are the breakfast of the champion.
Ó ní ó ní
Ó ní challenges. Ẹ but ẹ sọ ọ̀rọ̀ yẹn.
It takes a lion heart to take a lion share.
Bẹ́ẹ̀ni, yeah, bẹ́ẹ̀ni, it's true, it's true.
So you get it? It takes a lion heart to take a lion share.
I agree. I agree with you.
So everyone everyone in life, fún ìtàbárò dúdú fún egun.
I agree with you. Èyàn wọ̀ra dé Egun. Tó bá ṣe pé gold lèèyàn bá ń lé níwájú, èèyàn gba furnace kọjá.
Tí èèyàn bá dẹ̀ Àwọn kò sí má gba inú iná kọjá.
Èèyàn gba furnace kọjá.
Ṣe understand? Even gan, most of these persecutions, ṣé o gbọ́?
Onímọ̀ léèyàn láti débi téèyàn lọ gan iye ibi tí glory wà ní.
Olófúnyàn glory. Olófin glory. Ṣùgbọ́n àwọn persecution kankan wà in life tó yẹ pé sometimes you don't expect it. Sometimes you are taken aghast. Máa gbọ́, máa gbọ́.
Majority of the constitution, mo ní constitution persecution gan, èèyàn lè mọ.
Ọ̀rọ̀. No, there are some you don't expect where it comes from.
Ẹgbẹ́ máa gbọ́, eléyìí tó dùn jù ní gbogbo persecution ni pé etí ọ̀rẹ́ yín bá ṣe sí yín.
Ó ní ó dùn jù.
Òun ló dùn jù.
Ẹ dìde, ẹ jókòó jò ní.
Bàbá ló sọ, bàbá Ọbásanjọ́, wọ́n ní ká ọba ó dìde ni. Wọ́n ní A lè rí bàbá tẹ̀ bá mọ right yín, kò sí bí mo ṣe ní tẹ̀yàn mọ́lẹ̀.
Fífà ní rírú ẹ̀ mọ́.
Ẹ̀yin ní kẹ́ lọ understand the right yín. As long as if you don't understand your right, don't expect me to define your right for you. Ẹ̀yin lẹ máa define it.
Ṣẹ̀rí time tán ní kán dìde kán jókòó yẹn.
Kò tí ì lọ o.
They were not in government. They are out of government.
You mean he's not in government?
He wasn't in government.
He has left.
He has left government.
Wọ́n sì lè sọ náà.
Farabalẹ̀, my friend, you are talking to àwọn ọbalayé.
Tá a sì
Gómìnà àti àwọn tó ṣe náà lè mọ.
Tá a sì jọjọ́ ọmọ Yorùbá.
With power náà lè wúwà bẹ́ẹ̀ yẹn.
Fara Fẹ́mi, let's talk about tí bá jẹ́ ọmọdé tí mo jẹ́
Oya, ẹ jẹ́ lọ.
Constitutionally, agbára wo ni?
Constitution, agbára wo ló
Past president ló ní lórí ọba?
Lórí ọba.
Ẹ get me, if you don't understand your right, ẹ má expect kí define fún yín. Má tẹ́ má lẹ́nu.
Ẹ kẹ́ àwọn ní support wọn pé what he did is right.
No, it just say àmọ̀ pé wrong, ṣùgbọ́n mi ní kí wọ́n
Constitutionally wọ́n ní agbára ẹ̀.
Wọ́n kàn fún ọ ní Former president ni.
Is a former. Former. Àwọn ní káwọn ọba aláyé dìde kan jókòó.
Bàbá ṣé Olúbàdàn wà dìde yóò jókòó?
No, wọn ó lójú àwọn ọba tó ń sọ fún àwọn ọba àgùn kankan náà lè máa sọ fún ìyẹn pé àwọn sọ fún Olúbàdàn kó Olúbàdàn dìde kó jókòó.
Sẹ́ni tí wọ́n lè dojú ẹ̀ kọ as long as you don't understand your
Anyway, ẹ gbàjẹ́ mi jẹ́ ní.
Ìjẹ́ ní. Ẹ ní sọ fún Ṣàngó lọ́dọ̀ mi máa ń gbé kó dìde ọlọ́ba àgùn mò ń sọ. Bàbá ẹ̀ ní sọ bẹ́ẹ̀ láéláé.
Ògbólógbò ọjọ́ bí Ọ̀yọ́, Ṣàngó lọ́yọ́ wà, Ọ̀yọ́ Ṣàngó wà.
Ọ̀nà méjì wọ́n ti ń bọ̀ ẹ́ kú ọ̀lọ́yọ̀.
Ètò ìpamọ́dọ̀ yẹn, in remembrance of ibi tó ti wálẹ̀ ń bọ̀.
Èmi ò mọ̀ fún yẹn ẹ ní dànwó. Èmi lè fi ṣe.
Ẹ já lọ kí Fubara ọ̀ya.
Ẹ̀hẹ́n, kí ló ń sún ọpọ́n ìrẹsì jollof lọ sípele ìgbádùn tó ga? Ṣé tí wọ́n bá sè é pẹ̀lú kóró náà fún adùn tó kà màmá yẹn ni? Tàbí tẹ́ ẹ bá jẹ́ pẹ̀lú ojúlówó salad Nàìjíríà, èso cabbage, carrot, lettuce àtẹ̀wà oníkíndìnrín díẹ̀?
Ó ní láti jẹ́ méjèèjì. Ṣe jollof rice rẹ pẹ̀lú adùn kóró náà kí o wá jẹ́ pẹ̀lú ọ̀pọ̀ ẹ̀fọ́. Ó yá, jẹ́ kí ọ̀pọ̀ oúnjẹ rẹ gbé pẹ́ẹ́lí lónìí. Jẹun tó dáa.
Little body, big moves. Little brain, big learning. Your little child is eager to do big things. Every sachet of Cerelac Junior comes with the nutrition they need: natural grains, protein, and iron to support their physical growth, learning, and development. So you can fully enjoy your little one's big moments of growth.
Ǹjẹ́ ìwọ ń gbèrò tàbí onífẹ̀ẹ́ sí láti làmìlaka nídìí iṣẹ́ ká tọ́jú ẹni? Medfit Care Limited ni wọ́n ṣàgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ 2 èyí tó máa wáyé ní His Grace Hotel, Ààrẹ Avenue, Bódìjà nìbàdàn lọ́jọ́ 2 àtọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2025. Láàrin ọjọ́ 2, ó mọ bí a ṣe ń ṣàyẹ̀wò ìlera ní sísẹ̀ntẹ̀lé fúnra rẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àkọ́kọ́ àti àwọn nǹkan tá a lè fi ṣàtìlẹ́yìn fún ẹ̀mí. Ó gba ìwé ẹ̀rí gẹ́gẹ́ bí olùkópa èyí tí iléeṣẹ́ kan tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba lórílẹ̀‐èdè United Kingdom yóò máa fi lé ọ lọ́wọ́. Aṣọ T-shirt ìdánilẹ́kọ̀ọ́ lọ́fẹ̀ẹ́, bẹ́ẹ̀ ni àwọn ìwé atọ́nisọ́nà ti wà nílẹ̀ fún gbogbo ẹ̀ka ẹ̀kọ́ tó bá yàn láàyò pẹ̀lú àbójútó àti ìtọ́nisọ́nà láti ṣèrànlọ́wọ́ fún ọ lórí bó ṣe lè ríṣẹ́ lókè òkun. Ní Medfit Care, ìdánilẹ́kọ̀ọ́ wa yóò fún ọ ní ìgboyà àti àwọn ọ̀nà tá a lè gbà ṣiṣẹ́ láwọn ilé ìtọ́jú àti àwọn ẹ̀ka ètò ìlera. A ó tún kọ́ yín bẹ́ẹ̀ ṣe lè dojúlówó caregiver pẹ̀lú àwọn ohun èlò àti irinṣẹ́ tí wọ́n ń lò lókè òkun. Ẹ lè pè wá tàbí kẹ́ WhatsApp lórí aago +234 903 121 4581 láti forúkọsílẹ̀ tàbí kẹ́ kàn sí ìkànnì ayélujára www.medfit.ng. Medfit Care Limited, kíkọ́ àwọn òṣìṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n lẹ́mìí ṣe lẹ́ka ètò ìlera fún ọjọ́ ọ̀la.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Spectral Industry Limited wọ́n ní ká sọ fún yín nípa oúnjẹ òkèlè aṣaralóore táwọn ènìyàn ti ń rà wìtìwìtì báyìí. Oúnjẹ òkèlè ọ̀hún ní àwọn èròjà bíi vitamin nínú. Kódà kò sẹ́ni tí ò lè jẹ oúnjẹ ọ̀hún. Gbogbo ẹni tí ètò ìlera rẹ̀ òjò lè jẹ àwọn oúnjẹ kan náà tún lè jẹ oúnjẹ ọ̀wẹ́ yìí láti dí àwọn ibi tó kù díẹ̀ káàtó lágọ̀ọ́ ara wọn. Ifaba Sorghum Sawmill ni wọ́n pe oúnjẹ ọ̀hún. Oúnjẹ aṣaralóore ni. Láì fàkókò ṣòfò, ẹ lè kàn sí wa ní Radak Store, Ayẹyẹ Market, Agbeni, Ìbàdàn. Gbogbo ilé ìtajà ìgbàlódé Just Right Ìbàdàn, IITA Cooperative Mọ́níyà Ìbàdàn. Bákan náà, ẹ tún lè kàn sí wa ní Fírẹ́ Supermarket and Pharmacy. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè Mr Túndé sórí nọ́mbà yìí: 09039112797, 09039112797. Hi Faba Sorghum Sawmill, oúnjẹ aṣaralóore.
Òórùn dídùn tó peléke, kí ló ń sin, ọ̀rẹ́ mi?
Èyí ni àṣírí bí mo ṣe ń se àdídùn oúnjẹ fún mọ̀lẹ́bí mi, Sedap Supreme Noodles ni o.
Ìtọ́wò yìí yanrantí, kí ló wà nú ẹ̀?
Adìẹ lódì gidi, òun.
Sì ní èlò àṣírí adùn tó kọ yọyọ nínú Sedap Supreme Noodles.
Bẹ́ẹ̀ ni o, noodles aládùn tiwa, èyí tá a dàpọ̀ dáradára pẹ̀lú adìyẹ lódì gidi, ó sì ní eré àdáyébá tí ó jẹ́ kákòókò oúnjẹ jẹ́ ayọ̀ fún ìdílé. Jẹ́ ojúlówó ọmọ bíbí Nàìjíríà.
Ọmọ Nàìjíríà, gbọ́ o, Five Alive Pulpy tí ẹ fẹ́ràn jùlọ ti ní ẹ̀dínwó tí kò fani lápò ya o. Bẹ́ẹ̀ni, ó yá, já wa sí i. Báyìí, jẹ́ ìgbádùn ike ńlá Five Alive Pulpy rẹ pẹ̀lú ₦1,200 péré tàbí ₦500 fún 30 cl. Ó ta lẹ́nu o. Ní báyìí, ẹ lè ra Five Alive Pulpy tí ẹ fẹ́ràn jùlọ pẹ̀lú ẹ̀dínwó àti ní iye tí ẹ fẹ́. Ọmọ Nàìjíríà, gbọ́ o, Five Alive Pulpy tí ẹ fẹ́ràn jùlọ ti ní ẹ̀dínwó tí kò fani lápò ya o. Bẹ́ẹ̀ni, ó yá, já wa sí i. Báyìí, jẹ́ ìgbádùn ike ńlá Five Alive Pulpy rẹ pẹ̀lú ₦1,200 péré tàbí ₦500 fún 30 cl. Ó ta lẹ́nu o. Ní báyìí, ẹ lè ra Five Alive Pulpy tí ẹ fẹ́ràn jùlọ pẹ̀lú ẹ̀dínwó àti ní iye tí ẹ fẹ́.
In the kitchen game, there are players and then Agba Ballers, MVP, Player of the Year, 10-0, no rival. Become an Agba Baller with the new improved Maggi chicken flavor, made with a flavorful formation of onions, celery, turmeric to bring out your top game in the kitchen. Elevate the taste of your everyday dishes with delicious rich chicken flavor. Oh yeah, let's go.
New Maggi chicken flavor, my game changer.
Start your day and have a good time.
Kivo Creamer.
And when you need to have the break time.
Take Kivo Creamer.
It's not tea, but for garita.
Kivo, Kivo Creamer.
Kivo Creamer.
Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Gbogbo ìdílé ọmọ Agídílójé ń kí Ọba Rasidi Ládọjà kú oríire ọjọ́bí àti gbígba ọ̀pá àṣẹ Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìgbà yín ó tù wá lára o. Olùkéde, gbogbo ọmọ ilé Agídílójé. Agídílójé, ọ̀kan náà ni wá o.
Oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Agidigbo 88.7 FM.
How are you? Congratulations. Congratulations. I'm here to say thank you, especially for his intervention. We all knew what was happening in Rivers State, the political tension in Rivers State, and if he had not intervened timely, nobody knows what would have happened in the state. And for me, it was saving the situation. I'm here after the lifting of the suspension to appreciate him and to also tell him we're ready to hit the ground running. For the state, I believe that my coming back after the lifting of the suspension is a new and stronger hope for our people, because the government is a government about the people, it's a government that believes in peace. So our working is not just for the people, but also with all the parties, the assembly members, the National Assembly members, elders, everybody this time around are working for the betterment of our dear states.
How are you? Congratulations. Congratulations. I'm here to say thank you, especially for his intervention. We all knew what was happening in Rivers State, the political tension in Rivers State, and if he had not intervened timely, nobody knows what would have happened in the state. And for me, it was saving the
Ẹ já lọ síbẹ̀ yẹn káwọn èèyàn wá pè wọlé.
Tọ́ àlàáfíà ti jọba ní Rivers State, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ like ìgbésẹ̀ tí Fubara gbé, ó lọ dúpẹ́ lọ́wọ́ Mr President for timely intervention. Kò dẹ̀ sí nǹkan míì tó jẹ́ kán ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló mọ situation tí Rivers State bá wà. Wọ́n ọpẹ́ tó lọ dún yìí, ó ṣò wípé wọ́n fi ẹ̀mí ìmoore hàn. Èmi kàn wá tó wá fẹ́ rọ̀ wọ́n kán lọ wo clip message Fayose, kán work on that. Tán bá work on that, peace yóò tún jọba the more ni. Then lẹ́yìn yẹn, ibi tí ó bá yẹ kán gbégbá sí nìkan gbégbá sí, ibi ó yẹ kán gbé àwò sí kán gbé àwò síbẹ̀. Èmi náà kí wọ́n pé tẹ́nà wọn tó kù yìí, ọdún 2 tó kù yìí, wọ́n á fi ara rẹ̀ lò gbogbo tó wà ní Rivers, all the Riverians.
Ṣe rí, àwọn pé kí nǹkan ní body language. Sometimes you listen more for to things that are rather than voice. We listen more for to things that are rather than voice. Composure bàbá yìí.
Fubara.
Fubara, wọ́n ti humble ẹ̀. He was forced to take a humble pie. Èmi ò ní is an aberration, gbọ́ntàrí is an aberration. He was forced to surrender. Àwọn náà ní mistakes tiẹ̀ tó ti ṣe o, because he wọ́n apply wisdom where necessary. Because as a leader, the buck stops on your table. But for me, láti wá accept pé somebody who has been a former governor would determine your life, would determine your existence, is something I don't agree. But for now, he's been caged. He's a beautiful bird in a beautiful cage, and bird ọyẹ tó wà ní beautiful cage is limited in all things. N tó bá fún jẹ ló máa jẹ, kò lè dàbí àwọn ẹyẹ yòókù tán wà ń ta. So I pity his condition, but I know he will be wise enough láti máa work towards second term kò fi lè gba agbára ẹ̀ padà. But for now, he's a lame duck.
Ṣé second time yẹn dẹ̀ easy without láìsí àwọn.
I know, oh, no, mo sọ pé wisdom wisdom ló máa lò.
Kò yẹ ká ronú second time báyìí o, ká má ronú second time o. Tá bá tún ti ronú.
For now.
Wọ́n tún sì ṣe tá bá ti ronú second time o.
For now Kò tí ì safe gan. Wọ́n, they can still impeach him at any time because he's not in control of anything.
Wọ́n ti fọwọ́ síbi tọ́wọ́ ń gbé.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ̀yin ẹ káàárọ̀ àti olùkìkí orúkọ tèmi. Gbogbo ẹni tẹ́ wà ní kúrú yẹn, Ọlọ́run ní kí ó lọ yín láti Èdùmàrè.
Ah, Adéolú Adéolú Gift láti
Ẹ rí bàbá Ládọjà, Ọlọ́run fún bàbá yẹn ní lọ́ọ̀kì ìgbà padà ní. Àgbègbà pé ṣe rí ní àpá ọ̀tọ̀ náà ó fẹ́.
Ah, àgbọ̀ yín dáadáa. Network yẹn ò ṣe dáadáa. Bí ò ṣe ṣe dáadáa yẹn, àwọn èèyàn ní gbádùn tẹ̀ ń sọ. Hello.
Hello sir.
Yes sir.
Ah, Alhaji Oríyọmí.
Yes sir.
Ẹ̀mí gígùn àlàáfíà Ọlọ́run fi ta yín lọ́rẹ o.
Àmín.
Èròǹgbà tó wá sọ́kàn yín tẹ́ fi gbélé iṣẹ́ rédíò yìí kalẹ̀, tọ́lọ́run sì kún yín báyìí. Ẹ̀mí gígùn ọlá tí ò ní tán láéláé lórí tọ́lọ́run jogún fún ànábì Muhammad, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún yín délẹ̀.
Àmín.
Agbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ah, àdúrà ní àdúrà làwọn máa ṣe fún yín o, àjùmọ̀bí látàkùn mu ni o, kò sí yẹn lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun sir. Ah, wọ́n ládùúrà làwọn fẹ́ ṣe fún wa tiwọn. Hello.
Hello.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀ o.
Yes sir.
Àti Solomon of our generation, àti pásítọ̀, àti kí ọba àgùn.
Yes sir.
Ọlọ́run ọba kò ní kúrú ẹ̀mí yín o.
Àmín.
Ẹ máa mọ̀ ọ́ sọ o.
Àmín.
Nípa ọ̀rọ̀ tí kábíyèsí wa tí tẹ́ wí tẹ́ ń sọ, àdúpẹ́ fọlọ́run. Bí Ṣàngó bá ń pàràbà, bí bá ń paròkó ya, kìí ṣe bí ti dínà. Èmi kò ṣe bí ti dínà. Ẹnìkan ní àgùntàn wà yóò jókòó tó wà tó dìde. Gbàdúgbàdú ó gbowó àgbàdo ni. Ní àwọn ọmọ ajẹ́ pé yóò di ọ̀rọ̀ kan tó dìtà nílùú kan nígbà táwọn kan kọ ní ọgbà Àbàdàn.
Lọ́dẹ fi jẹ́ pé wọ́n fẹ̀yìn fún ọba abẹ ní ọ̀kan fẹ́ sọ, wọ́n fẹ̀yìn fún wọlé ni nígbà táwọn àbàdàn sí pàǹpá tẹ́ńpọ̀ ọmọ mélòó ló bí tòfin kó lùbàdàn lọ́ọ̀kú, ọmọ mélòó ló bí náà wọ́n fẹ̀yìn pọ́n bàbá wọlé ni. Tí ì bá jẹ́ bẹ́ẹ̀ nígbà òfin bó ṣe rí nù o. Ọlọ́run ọba kò ní jẹ́ ló kúkúrú ẹ̀mí o, ẹ máa sọ Àlàáfíà fún yín o.
Àmín.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wo, a ò ní rí jù báyìí lọ. Bó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ẹ ó dàbọ̀.